Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé. Mo kí yín pé ẹ kú àmúmọ́ra àsìkò yìí, ẹ kú kó lè dáa, ẹ kú pamọ́ra. Yorùbá ló bọ̀, ó ní bá a bá wí fọ́mọ ẹni a gbọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ gbà yín lámọ̀ràn ni o. Ìdí ni wípé a ti pariwo títí títí, a kéde, a pariwo fún yín kán tó dìbò wípé ọ̀rọ̀ Nàìjíríà ò kì í ṣe ìbò, kì í ṣe ìbò ló kàn nínú ọ̀rọ̀ Nàìjíríà. Nǹkan tó ti bàjẹ́ tán, tó ti túká, tẹ́ ẹ̀ ń sọ wípé ẹnìkan expert ni ó lè tún ṣe, òun lọ̀rọ̀ Nàìjíríà. Kò sí bí ẹnìyẹn ṣe dáa tó, kò lè tún Nàìjíríà ṣe. Ìdí ni wípé ìpìlẹ̀ Nàìjíríà ò dára, ọwọ́ tó fi ń ṣèjọba wa ò dára. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ wá ń pariwo ń sìn, tẹ̀ ń kígbe pé ẹ Tinubu ẹ ọba ayé jẹ́, ó sọ nǹkan dọ̀wọ́n gógó. Kì í ṣe Tinubu ló ń jẹ́ kí nǹkan wọ́n o. Mo fẹ́ fi dá yín lójú, ẹ fi Tinubu lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá kígbe, tẹ́ ẹ pariwo, tán bá lé Tinubu lọ, wọ́n lé lọ ni. Kò ní sọ wípé kí bag of rice kó padà wá di 30,000, kó padà di 40,000, kódà kò lè di 50,000. Nǹkan mọ̀ọ́mọ́ wọn lọ ni. Tí Tinubu bá kúrò ńbẹ̀, tẹ́lòmíì dé, nǹkan máa wọ́n sí, ẹ̀ tún máa pariwo. Ṣóye tó ń ta nǹkan nígbà yí Ọbásanjọ́, ṣóun náà ta nígbà yí Jonathan? Nígbà tí Jonathan lọ tọ́wé Buhari dé, ṣóye tó ń ta nǹkan nígbà Jonathan náà ta nígbà Buhari? Buhari náà tún ti lọ, Tinubu tún dé. Tí Tinubu bá lọ, tẹ́lòmíì bá dé, nǹkan tún máa wọ́n sí ni. Ìdánilójú yẹn ti wà ńlẹ̀. Ìyẹn la ṣe ń pariwo fún yín pé kò sí ẹnikẹ́ni tó lè tún Nàìjíríà ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá ń pariwo sí i bóyá Tinubu must go, ẹ Tinubu ebi ń pa wá, ìyà ń jẹ wá, ẹ kì í ṣe ń tẹ́ ẹ máa pariwo nìyẹn. Ẹ pín in tí mò ń sọ yìí, ẹ pín kẹ́ ẹ jẹ́ kó rìn kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. In tó yẹ kí ẹ̀yin Yorùbá máa pariwo sí i ni wípé ẹ àsìkò ti tó, ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ káwa ṣe tiwa, kí Ìbò ṣe tiwọn, káwọn Haúsá àti Fúlàní ṣe tiwọn. Ariwo tó yẹ kẹ́ ẹ pa nìyẹn o. Bẹ́ẹ̀ pariwo ebi ń pa yín dọ̀la, ebi yẹn máa máa pa yín le. Bẹ́ẹ̀ pariwo wọ́n ń pa yín, wọ́n kidnap yín dọ̀la, wọ́n máa máa kidnap yín ni. Bẹ́ẹ̀ lòmíì dé, kò lè rójútùú sí i. Ìdí ni wípé ìpínlẹ̀ ò dáa, ìpínlẹ̀ ò dáa. Ẹ̀yin dẹ̀ ń pariwo ebi ń pa yín, amúkun ẹrù ẹ̀ wọ́, ẹ̀ ń wòkè, ẹ̀ wò sàlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá lèmi ń bá sọ̀rọ̀, mo ṣe ń sọ èdè Yorùbá báyìí. Ẹ pariwo pé ẹ fòpin sí Nàìjíríà, kóníkálukú ṣe tiẹ̀, ká tiẹ̀ tún gbìyànjú ẹ̀ wò. A ti ń ṣe papọ̀ látọdún tó ti pẹ́. Ara ò ní, ara ò rọ ọmọdé, ara ò rọ àgbà. Ebi, ìyà, everybody ń pariwo. Ẹ ti ń pariwo ìlú le koko over 40 years, lẹ ti ń pariwo ìlú le koko, kò dẹ̀ tí pàpàrọ̀. Ẹ jẹ́ ká tún pín, kóníkálukú ṣe tiẹ̀ wò, ká wo bó ṣe tún máa rí, bóyá àyípadà tiẹ̀ dé. Ariwo tẹ́ máa máa pa sí Tinubu létí ni, tẹ́ máa máa pa sí gbogbo àwọn àgbààgbà Yorùbá létí rèé pé a fẹ́ lọ. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbọ́, mo fi Ọlọ́run mo fi búra fún yín ni, ẹ tí ì bẹ̀rẹ̀ ẹkún. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sì máa sun ẹkún sí i. Ẹ lọ kọ sílẹ̀, ní ọjọ́ 20 oṣù kejì ọdún 2024 ni mo sọ̀rọ̀ yìí. Ẹ lọ kọ sílẹ̀, ẹ sì máa máa sun ẹkún sí ni. Kò lè sí pé nǹkan máa rọ̀ bóyá nígbà Tinubu tàbí tí Tinubu bá lọ àárọ̀ Alex. Mo ń guarantee yín ni pé kò sí ní tó jẹ bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ́ bá fẹ́ kẹ́ má gbọ́, mo ti sọ solution fún yín o. Ẹ lọ pariwo pé ẹ bá wa pín Nàìjíríà, kó ní kálukú ṣe tiẹ̀. That is the only only solution lọ́rọ̀ Nàìjíríà. Láìsí bẹ́ẹ̀, ẹ máa sunkún lọ ni o. Mo wá bẹ̀ yín, ìwọ tó bá rí fídíò yìí wò, tó ò ní fojú sunkún ọmọ, tó o fẹ́ kí òpin, tó o fẹ́ kó dé bá gbogbo ìyà tó ń jẹ wá, tó ń jẹ ọmọ, tó ń jẹ ìyá wa, tó ń jẹ bàbá wa, tó ń jẹ àwọn ẹ̀gbọ́n, jẹ àbúrò wa, tó o fẹ́ kó pin kó dé bá, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ́ẹ̀, pín program yìí, pín sí YouTube ẹ, pín sí Facebook ẹ, pín sí every platform. Ẹ jòkó láròjinlẹ̀, kẹ́ ẹ gbé ọ̀rọ̀ mi yẹ̀ wò. Ọjọ́ tẹ́ ẹ ti ń pariwo ìlú le koko, kí làyípadà tẹ́ ẹ rí? Ìyẹn ni kẹ́ ẹ rò títí wá di àsìkò yìí. Nígbà tí ò bá ṣàyípadà, ṣé ọ̀la làyípadà ṣẹ̀fẹ̀ dé ni?
Àyípadà ẹ̀ mo ti sọ fún yín yìí o. Ẹ jẹ́ ká pín, kó ní kálukú kó ṣe kí ni, kó ṣe tiẹ̀. Ẹ pín o, ó kù sọ́wọ́ yín.